Ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ ọ̀daràn tó ń fọkọ̀ èrò já àwọn èèyàn gbé àtàwọn mí-ín. Kò dín láwọn afurasí ọ̀daràn 32 tí ọwọ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tẹ̀ láàrin oṣù kan péré tí wọ́n bẹ̀rẹ̀ ètò kan tí wọ́n pè ní Gbalégbákò. Adarí ẹ̀ṣọ́ aláàbọ̀ ọ̀hún nípìnlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adeleye, ló fìdí èyí múlẹ̀ lásìkò tó ń ṣe àfihàn àwọn afurasí náà lólú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Etí Friday ọjọ́ 16 oṣù yìí. Lára àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni àwọn mẹ́fà kan tí wọn kò níṣẹ́ mí-ín ju ìdígunjalè, ìjínigbé, gbájúẹ̀ àti fífipá-báni-lò-pọ̀. Adeleye ní ọ̀nà táwọn afurasí mẹ́fẹ̀ẹ̀fà náà ń gbà ṣiṣẹ́ ibi wọn ni pé ṣe ni wọ́n máa ń gun fẹ́ǹsì ilé tí wọ́n bá fẹ́ẹ́ ṣọṣẹ́, tí wọn yóò sì gba ojú fèrèsé ilé ọ̀hún da kẹ́míkà sínú yàrá táwọn èèyàn bá wà kí gbogbo wọn lè sùn fọnfọn. Lẹ́yìn bíi 40 ìṣẹ́jú tí wọ́n bá ti sùn lọ tán ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ já irin ojú fèrèsé wọlé láti já àwọn èèyàn ọ̀hún lólè, tí wọ́n sì tún máa ń fipá bá àwọn obìnrin míín sùn. Àwọn tí wọ́n bá bá lálejò ló ní wọn kì í mọ ohun tó ń ṣẹlẹ̀ sáwọn títí táwọn jàǹdùkú ọ̀hún yóò fi ṣetán pẹ̀lú wọn. Kódà àwọn mìíràn nínú wọn kì í jí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọ́n bá ti lọ tán. Ìsọ̀rí àwọn ọ̀daràn míì tọ́wọ́ tún tẹ̀ làwọn kan tí wọ́n ń fi taisí ìgboro jí àwọn èèyàn gbé láwọn agbègbè bíi Ọjà Ọba, First Bank, Post Office àti Iléṣà Garage láàrin ìlú Àkúrẹ́. Adeleye ní níṣẹ́ làwọn ọ̀daràn máa ń díbọ́n bíi awakọ̀ tó ń ṣiṣẹ́ ìgboro tí wọn yóò sì lo oògùn fáwọn èrò tó bá jàjà kó sí wọn lọ́wọ́ tí àwọn onítọ̀hún kò ní í mọ ohun tí wọ́n ń ṣe mọ́. Ọ̀kan-ò-jọ̀kan itú ló ní wọ́n ń pa fáwọn èèyàn tó bá ti há sí wọn lọ́wọ́. Bí wọ́n ṣe ń jà wọ́n lólè ni wọ́n ń jí wọn gbé fún ètùtù ọlà tàbí kí wọ́n gba owó tabua lọ́wọ́ àwọn ẹbí wọn kí wọ́n tóó tú wọn sílẹ̀. Gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ ọ̀hún ló ní wọn ò ní pẹ́ẹ́ fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.